Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Salatullahi ma fa'ul munabi ala toha wala lisu mashabi Rasulallahi gazaran qalbi fazali maulaya tafrijan likarbi Rasulallahi anta liqasidu fashifa ilal maula liazimi bigafuri zambi Rasulallahi zadal katibu fadrik agizni min humumi wajilo karbi Rasulallahi babalahi farij fahasbi anta ya maulaya hasbi Rasulallahi agizni ya rajai wasayir diqa ali min karahbi wasayir diqa ali min karahbi. Muhammadu ya Muhammadu ya Muhammad, Muhammadu ya Muhammadu ya Muhammad. Tó bá mọ̀ pé o fẹ́ Muhammadu dénú ọ̀rẹ́ wa, jọ̀wọ́ bá mi ṣe àsálàtò fún Muhammad. Dákun bá mi ṣe àsálàtò fún Muhammad. Muhammadu ni o, ẹni tọ́lọ́run mi ṣàpọ́nlé. Muhammadu ni ẹni tọ́lọ́run tó ṣàlẹ̀ ṣá. Muhammadu ni ṣèbóhun náà ni ó ṣìpẹ́ wa o. Muhammadu ni ṣèbóhun náà ni ó ṣìpẹ́ wa. Sallallahu alayhi wa sallam.